Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pálejò mi pé wọ́n ti wà níkàlẹ̀, wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi tí a sì jọ máa pẹ̀kẹ́ lu àwọn tá a mú wá fún yín lónìí. Abala tí a sì máa mú wá sójú ìwòran yín àti sétí ìgbọ́ yín, òun náà ni a pè ní ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ lágbolé ìgbàgbọ́. Méjèèjì la kó papọ̀ tí a sì máa pẹ̀kẹ́ lù. Àmọ́ ọ̀rọ̀ tó ń lọ ẹni àkọ́kọ́ mẹ́nubà kó tó di wípé a fẹ́ a mú àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú agbolé ìgbàgbọ́ tí a sì máa mú wá sójú ìwòran yín. Kí ni ọ̀rọ̀ tí a sì máa gbéyẹ̀wò fún ti ọ̀sẹ̀ yìí? Òun náà ni a pè ní dídi àtúnbí. A máa pẹ̀kẹ́lù kí là ń pè látúnbí gan, bó lè yàn ṣe ń di àtúnbí, bó la tiẹ̀ ṣe ń mọ àtúnbí gan pé eléyìí náà pé ó tiẹ̀ ti di àtúnbí, tí ó ní ṣe pẹ̀lú ìgbàlà ọkàn gbogbo ènìyàn. Àlejò tí wọ́n kí ó ṣàlejò mọ́, ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa bá wa pẹ̀kẹ́lù, tí wọ́n máa bá wa tàn mọ́lẹ̀ sí àkòrí yìí dáadáa lónìí tá a jọ máa sọ lórí ètò tòní, àwọn náà ni olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú iṣẹ́, olóòtú.
Inú wa dùn pé ẹ tún wá àtúrí yín lórí ètò fún ti tòní.
Ògo ni forúkọ Ọlọ́run sá.
Ẹ fún àwọn tí ó máa wò yín fúngbà àkọ́kọ́ àti gbogbo àwọn ọmọ Ọlọ́run tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tán tí wọ́n ń wò yín lórí ètò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ẹ bá mi kí wọ́n kú ọjọ́ ìsinmi.
A kí gbogbo ẹ̀yin olùgbọ́ àti ẹ̀yin olùwòran nílé, a wí pé àlàáfíà Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run á wà lórí ayé yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun, olùṣọ́ àgùntàn. Àkòrí gbòòrò tí a ṣiṣẹ́ lé lórí lónìí la pè ní dídi àtúnbí. Dídi àtúnbí. Àwọn ènìyàn lọ́pọ̀ ọgbà ni wọ́n á máa dàbí ẹni wípé wọ́n ń gbé síra wọn. Ọ̀pọ̀ ènìyàn náà ní ó tiẹ̀ pera rẹ̀, wọ́n sọ, "I'm a born again Christian, àtúnbí Kristẹni ni mí, èmi náà ti di àtúnbí." A wá rí wípé nígbà míì ẹ̀wẹ̀, àwọn tí wọ́n pera wọn látúnbí, bí a bá wá wo àwọn èso ẹ̀mí nínú ayé wọn, á wá rí wípé àfi bẹ́ẹ̀ rí èèyàn èsì dàtúnbí kó má ní èso ẹ̀mí. A wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán pera wọn látúnbí, pé kí la tiẹ̀ ń pè látúnbí gan, kó má dàbẹ́ ni wípé a kàn ń tanra ẹni jẹ. Kí la lè pè látúnbí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ kan àwọn èèyàn máa ń gbé tí wọ́n sì rò wípé torí pé mo ti gbé ìgbésẹ̀ eléyìí, mo ti dàtúnbí náà nìyẹn. Lónìí a fẹ́ wò ní tá à ń pè látúnbí, ọ̀nà àgbà di àtúnbí àti àwọn ìgbésẹ̀ àti àwọn èso tá a lè rí nínú ayé ẹni tó ti di àtúnbí. Ìbéèrè àkọ́kọ́ náà ni tí wọ́n á tàkòtò rẹ̀ sí yín, òun ni wípé mo fẹ́ kí ẹ bá a tàn mọ́lẹ̀ sí kí là ń pè látúnbí gan.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin ènìyàn wa nínú ilé, ojú yín ò ní fọ́.
Àmín.
Ìwàláyé Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Àtúnbí, èyí tí à ń pè ní salvation ní ti àwọn olóyìnbó, àtúnbí túmọ̀ sí nǹkan bíi méjì mẹ́ta. Ìkíní, àtúnbí ó jẹ́ irúgbìn. Salvation is a seed. Ìkejì, àtúnbí ẹ̀bùn ni, gift ni. And àtúnbí dẹ̀ ẹ̀mí ni, is a spiritual transaction, nǹkan tí ẹ̀mí ni. Torí Jésù sọ nínú ìwé Jòhánù orí 3 yẹn pé ẹni tí a bí ní ti ara, ti ara ni, tí a bí ní ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Àtúnbí jẹ́ nǹkan ti ẹ̀mí. Àtúnbí dẹ̀ jẹ́ n tó ṣe pàtàkì fún gbogbo ènìyàn, nídìí gbogbo ènìyàn ni. Kò ní í ṣe pẹ̀lú ọjọ́ orí àbí ibi tá a bí mi sí àbí àtúnbí jẹ́ láti ìgbà Ádámù àti Éfà ní ìran tí a wà yìí, àwọn ni òbí àkọ́kọ́ tọ́lọ́run kọ́kọ́ dá ní àtètèkọ́ṣe. Láti ìgbà wọn, láti ìgbà tí wọ́n ní ìran yìí ti wà lábẹ́ tí ìran yìí ti di ẹlẹ́ṣẹ̀. Ó ní ìwé Róòmù orí 3 ṣe sọ wípé gbogbo ènìyàn ló ṣáà ti ṣẹ̀
tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run.
Gbogbo ènìyàn yẹn kò ní í ṣe pẹ̀lú orílẹ̀-èdè àbí ibi tá a bí mi sí àbí bóyá mo jẹ́ ọkùnrin àbí mo jẹ́ obìnrin, kò dẹ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Gbogbo ènìyàn ló nílò àtúnbí, gbogbo ènìyàn ló ṣẹ̀.
Wọ́n ti dẹ́ṣẹ̀.
And ẹ rí i pé ẹ̀jẹ̀ n tó máa ń trait ènìyàn, ẹ rí i pé n tó máa ń ràn ni. Wọ́n ní pé àpé àbíjọ. N tó mú n tó Dáfídì sọ nínú Psalm 51 ó wípé nínú ẹ̀ṣẹ̀ Nínú àìṣedéédé la bí.
ni ìyá mi gbé lóyún mi.
So gbogbo ènìyàn la bí nínú àìṣedéédé. So kò ní ṣe pẹ̀lú pé nígbà dẹ̀ bí mi Paul náà pè mí àbí nǹkan báyìí ni mò ń ṣe fún àpẹẹrẹ, owó ńlá ni mo máa ń gbélẹ̀ ní ṣọ́ọ̀ṣì, èmi ni mò ń gbálẹ̀ ṣọ́ọ̀ṣì, tàbí gbogbo ìṣọ́ òru wa ni mò ń lọ orí òkè. Kò ní í ṣe pẹ̀lú ohun tí ènìyàn ṣe àbí tí ò ṣe. Gbogbo ènìyàn ló nílò àtúnbí. Ní tí a wá ń pè ní àtúnbí ni pé ènìyàn kúrò ní ìjọba òkùnkùn, Bọ́ sínú ìjọba ìmọ́lẹ̀.
bọ́ sínú ìjọba ìmọ́lẹ̀.
Èèyàn kúrò lábẹ́ ìṣàkóso ẹrú, èèyàn kúrò lábẹ́ ìṣàkóso ẹ̀ṣẹ̀, èèyàn kúrò lábẹ́ ìṣàkóso èṣù, ó wá bọ́ sí abẹ́ ìṣàkóso Ọlọ́run.
Ó wá di òmìnira.
Torí láyé tá a wà yìí, ìjọba méjì ló wà: ìjọba tí òkùnkùn tí èṣù ń ṣe kò kárí, àti ìjọba tí Ọlọ́run wa, ìjọba ìmọ́lẹ̀ tí Ọlọ́run ń ṣe kò kárí ẹ̀.
Àti ìmọ́lẹ̀.
Àwọn tó máa ń lọ láti orílẹ̀-èdè kan sí kejì, àmọ́ pé tá bá sọ pé ènìyàn ṣe ń di orílẹ̀-èdè, pé òun ṣe ọmọ orílẹ̀-èdè yìí mọ́, o ti di ọmọ orílẹ̀-èdè yìí. And orílẹ̀-èdè ibi tí ènìyàn bá wà, ibi tí a bá bí ènìyàn sí, fún àpẹẹrẹ ní ilẹ̀ Yorùbá, ibi tí ìdílé ènìyàn, ó máa ń ní pé bá a ṣe ń tán ń ṣe ní ìdílé kan, ó lè yàtọ̀ sí tán ń ṣe ní ìdílé kejì. Ẹ mọ̀ pé nígbà tá a bá débi pé kí ni àwọn èso, a máa wò pé ìgbà tí èso igi kaṣú ó yàtọ̀ sí èso igi mìíràn. So tí ènìyàn, gbogbo ènìyàn nígbà tá a bẹ̀rẹ̀, ẹlẹ́ṣẹ̀ ni wá. Àtúnbí wá ni pé mo fẹ́ kúrò lábẹ́ ìjọba tí mo wà tẹ́lẹ̀, mo fẹ́ ṣéǹjì ìjọba. Tá a bá sọ pé à ń tún nǹkan ṣe, ní tá a ti ṣe rí, ní tá a fẹ́ tún ṣe. Fún àpẹẹrẹ, bóyá ọmọ kẹ́kọ̀ọ́ nílé ìwé tí ò gba iṣẹ́ ẹ̀tàn wá ní kó ṣe àtúnṣe, àbí bóyá nǹkan kan bá mẹ́hẹ̀, à ṣe àtúnṣe, àbí tá a bá ti sọ nǹkan tẹ́lẹ̀ tá a fẹ́ tún sọ, à ṣe àtúnwí. So ní tí a tún ṣe, so àtúnbí, àti bí wa nípa ti ara, àti bí wa nípa ti ènìyàn, nípa ti ìyẹn ti ìran ti Ádámù àti Éfà. Ṣùgbọ́n Ádámù ìgbẹ̀yìn ó gbúdọ̀ tún tún wa bí, ìyẹn ni Jésù Kristi.
Ibi tí mo fẹ́ lọ náà nù, mo fẹ́ béèrè ìbéèrè pé bí a bá wá ń sọ̀rọ̀ nípa àtúnbí, ẹ ti ṣàlàyé fún wa tí àtúnbí jẹ́. Ìbéèrè tó wá tẹ̀lé ni wípé ta lẹni tí ọ̀nà wo là á gbà di àtúnbí, àti pé ta lẹni tó máa tú ènìyàn bí? Ó dàbí arákùnrin kan tí ó béèrè lọ́wọ́ Jésù nínú ìwé Jòhánù orí 3 yẹn, Nikodémù, tó béèrè pé ẹ ń sọ òun náà gbọ́ ń pa ọ̀rọ̀ àtúnbí bí ẹ ṣe ń ṣàlàyé rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà ń gbọ́ báyìí, tí ààrẹ ni tí ò tiẹ̀ dé ṣọ́ọ̀ṣì rí tó sì ń gbọ́ lẹ́nu yín tẹ̀ ń sọ̀rọ̀ nípa àtúnbí, tó ń wo ètò ìlọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì ń gbọ́ wípé à ń sọ̀rọ̀ nípa àtúnbí gẹ́gẹ́ bí Nikodémù náà ṣe gbọ́rọ̀ àtúnbí. Ìbéèrè tó béèrè lọ́jọ́ náà lọ́hùn náà ni mo fẹ́ béèrè náà lọ́wọ́ yín gbà, ṣé ìwọ́n àwọnú ìyá mi padà lọ nígbà mo ti dàgbà tán yìí tí ìyá wàá tún mi bí? Ọ̀nà wo là á gbà di àtúnbí, àti pé ta ló máa wá tú? Ṣé ìyá wa tó bí wa tẹ́lẹ̀ tó láwọn èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́, ṣé ìyá téèyàn nínú ayé náà ni ó padà tú ènìyàn bí ni, àbí ọ̀nà ta ló máa tú ni bí? Ọ̀nà wo là á gbà di àtúnbí?
Ẹ ṣe olóòtú. Àtúnbí, ṣe rí bí ìbí àkọ́kọ́, bí a ṣe bí ènìyàn sáyé tí a rí, bó ṣe rí, bó ṣe jẹ́ tòótọ́, bó ṣe wà tàǹjì, bó ṣe jẹ́ ní tó ṣẹlẹ̀ ní tòótọ́, bẹ́ẹ̀ náà ni ìbí kejì tí à ń sọ yìí náà, bẹ́ẹ̀ ló ṣe jẹ́ tòótọ́, ló dẹ̀ jẹ́ ní tó ń ṣẹlẹ̀ ní tòótọ́. Ìbí àkọ́kọ́, òbí wa ló bí wa sínú ìran tó wá láti ọ̀dọ̀ Ádámù. Ṣùgbọ́n ìbí kejì yìí, Jésù ló ń tú wa bí. Ní tí Bíbélì sọ nígbà tí ọkùnrin tí ẹ fẹnubà yìí wá bá Jésù pé bó la ṣe ń tú ènìyàn bí nínú ìwé Jòhánù orí 3, Jésù sọ fún wípé bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí tú ènìyàn bí. Títà àkọ́kọ́ níbi tí pé wọ́n da ẹ̀jẹ̀ léèyàn lórí pé ìyá ènìyàn bí ènìyàn. Now ìbí kejì yìí dẹ̀ ṣe pàtàkì débi pé tí wọ́n bá sọ pé ènìyàn wà miserable, wọ́n sọ pé ènìyàn ṣe ẹni tí ó ṣàǹfààní. Ṣé rí, owó dáa o, gbogbo táwọn lé láyé dáa, ṣùgbọ́n tí ènìyàn bá lówó tí ò bá di àtúnbí, ó ṣe àǹfààní, ó ṣe ẹni tí ó miserable, ó ṣe ẹni tí ó ṣàǹfààní. Ọlọ́run àní ṣe olórí burúkú lórúkọ Jésù. Ṣé rí, ohun gbogbo tí ènìyàn wá láyé tí àtúnbí ò bá ti sí ń bẹ̀, ó pàdánù, òfo ni. Ní Jésù ṣe sọ pé ká kékeré láì fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí.
Ó ní èrè kí ni ó jẹ́ fún ènìyàn tó jèrè gbogbo ayé yìí tó wá sọ ẹ̀mí rẹ̀ nù? Ó ní kí ni ó fi ṣe pàṣípààrọ̀?
Kí ènìyàn má sọ ẹ̀mí nù, kí ènìyàn ó jèrè ẹ̀mí ẹ̀yẹn, òun ni àtúnbí. Jésù sọ wípé a fi omi
àti ẹ̀mí
tú ènìyàn bí. Omi, tá bá wò ó, omi túmọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Jòhánù orí 15 ẹsẹ̀ 3 sọ pé ẹ̀yin ti mọ́ nípa ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹ lè bá wa kà á. Jòhánù orí 15 ẹsẹ̀ 3. Ó jẹ́ ká mọ̀ pé omi ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ẹ̀yin mọ́ ní ìsinsìnyí.
Ẹ̀yin mọ́ ní ìsinsìnyí.
Nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín.
Hallelujah o. Ọ̀rọ̀ Ọlọ́run máa ń tú ènìyàn bí. Nínú Éfésù orí 5, nígbà tí jẹ́ Bíbélì ń sọ̀rọ̀ nípa pé kọ́kọ́ ó fẹ́ ìyàwó, ó ní pé bí Jésù ṣe fẹ́ ìjọ tó fi ara ẹ̀ fún, tó sì wẹ̀ ní agbada omi. So ọ̀rọ̀
Jésù fi ń wẹ̀
òun ni ó fi ń wẹ̀ ni. So ọ̀rọ̀ òun la fi, òun ni táwa sọ pé
Jésù ọ̀hún sì ni ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé mímọ́ pé látètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà.
Òun ló di ẹran
ara, ló wá sórí igi àgbélébùú tó sì
kú. Bíbélì sọ pé a fi, láì ṣe pé a fi omi Tú ènìyàn bí. Omi yẹn ni ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló fà á tó fi jẹ́ pé àtúnbí kọjá pé mo kàn jí ní January 1 àbí mo kàn déédéé jí láàárọ̀ Monday, mo wò pé gbogbo ohun tí mò ń ṣe yẹn, mi ò ṣe mọ́.
Bí àwọn kan ti máa ń ṣe tí ọdún bá ti ń lọ sópin.
Ẹ̀tọ́ tó bá ti fẹ́ lọ sópin.
Pàápàá láwọn orílẹ̀-èdè tó ti lajú dáadáa, láwọn orílẹ̀-èdè ibi tán ti ń mu sìgá tàbí mutí dáadáa, pé lọ́dún tá a fẹ́ wọ̀, mi ò ní mu sìgá mọ́, mi ò ní mutí mọ́.
àwọn obìnrin tí mò ń kó Mi ò ní kó wọn mọ́. Ẹ dẹ̀ rí i pé Ó yàtọ̀ sóyè because ìyẹn Bíbélì sọ pé àtúnbí asọ́lẹ̀ kan pé ẹ̀bùn ni, kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni má bàa ṣògo.
Àtúnbí yàtọ̀ sí eléyìí. Má bàa ṣògo. Ẹ dákun, mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sáàárín torí àwọn èèyàn, kó má bàa dàbí ẹni wípé àṣìgbọ́ tàbí àṣìsọ pé àbí àgbà intan sọ yóò máa fẹ́ yé wa. Ṣé intan sọ ni wípé béèyàn bá di àtúnbí náà, kò lè kọ àwọn nǹkan bẹ́ẹ̀ náà sílẹ̀ ni?
Àwọn kinní yẹn, òun ni àwọn èso tá a tẹ̀lé pé mo ṣe yẹn kí n tó bá Jésù pàdé, òfo ṣe ni. Nínú ìwé Hébérù orí 6, Bíbélì sọ̀rọ̀ nípa repentance from dead works, pé ìrònúpìwàdà kúrò nínú iṣẹ́ òkú. Iṣẹ́ òkú làwọn yẹn. Owó tí mo gbé kalẹ̀ ní ṣọ́ọ̀ṣì kí n tó bá Jésù pàdé. A gbọ́ ní orílẹ̀-èdè kan tán ní pé lẹ́yìn 20 ọdún tí àlùfáà ti ń pásítọ̀ àwọn ọmọ ìjọ, ló kúnlẹ̀ níjọ́ kan pé ẹ dákun, òun ṣẹ̀ṣẹ̀ wá rí ni pé òun ò tí ì di ẹni ìgbàlà. So gbogbo ohun tí ènìyàn bá ṣe kó tó bá Jésù àtúnbí Spiritual transaction ni.
Asán ni.
So ẹ ìtàn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kò ń ṣe pé mo kàn déédéé ní resolution. Resolution tí ò bá ní Jésù nínú, tí ìgbàlà ò ṣáájú, Òfo ni.
Èyí ni pé tí ìgbàlà ò ṣáájú, á jẹ́ wípé òfo ni. Ìgbàlà ló yẹ kó ṣáájú kó àtúnṣe kátúnṣe tó tẹ̀lé.
kí àwọn iṣẹ́ yẹn wá tẹ̀lé. Àtúnṣe tó ṣáájú yẹn kò tí ì ó rí bí ẹni tá àti ìbí sínú ìdílé kan, kò sọmọ ìdílé, ṣùgbọ́n òun ṣe bọ́n ṣe ń ṣe nínú ìdílé, ẹ̀jẹ̀ ìdílé yẹn ò tí ì sí lára ẹ̀, kò tí ì ṣe.
Kò sí lára ẹ̀. Ó kàn ń fọgbọ́n ṣe bẹ́ẹ̀ ni, kò lè dà bẹ́ẹ̀.
Kò tí ì ṣe ọmọ ìlú yẹn, kò tí ì ṣe ará ìlú yẹn. So omi yẹn ni ọ̀rọ̀ Ọlọ́run. Ó gbọ́dọ̀ ní í ṣe pẹ̀lú pé ènìyàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run
tó sì yé yéké, tó kọ́ nílàyà.
Tó wá rí ní ìdí pé ó rí ó rí pé òun nílò Jésù.
Ó ṣàwárí ara rẹ̀.
Àtúnbí bá ṣe sọ pé spiritual transaction ni. Ní bí ènìyàn bá ṣe ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tẹ́lẹ̀ bá ti wá ríra ẹ̀ pé ó rí wretchedness rẹ̀, ó rí pé ẹlẹ́ṣẹ̀ lòun, ó dẹ̀ rí pé òun ò lè gba ara òun.
Gbogbo àwọn tó ń ṣe lójú ẹ̀ tẹ́lẹ̀ tó dàbí ẹni pé ó tọ́ lójú ara ẹ̀, tó ṣẹ̀ wá rí wípé ha, tí mo ń ṣe yìí ò tiẹ̀ tọ̀nà.
Tó ń tọ́, tó dẹ̀ ń gbìyànjú àti kó Ọ̀nà tó ń rìn tẹ́lẹ̀ tó dẹ̀ máa defend ẹ̀ pé ṣebí lágbájá ń ṣe bó ṣe kíní kan ń sìn, á wá ríra ẹ̀ pé kò yẹ kóun máa ṣe.
Pé ó dáa náà.
And ìyẹn dẹ̀ gbọ́dọ̀ tún kọ́ àwa tá a bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, torí nínú ìwé Róòmù orí 10, Bíbélì sọ pé kò sí bí àwọn ènìyàn ṣe fẹ́ gbọ́ láì ṣe pé a wàásù fún wọn. Bíbélì dẹ̀ sọ pé omi àti ẹ̀mí la fi ń tú ènìyàn bí. Kíṣẹ́ omi yẹn tó lè ṣẹlẹ̀, àwa ọmọ Ọlọ́run, kò ní ṣe pẹ̀lú pásítọ̀ nìkan, àwọn ọmọ Ọlọ́run tó ti di agbéwa dìde fún ìgbàlà ẹlòmíràn ni. Àwa tá a bá ti mọ Jésù, a gbọ́dọ̀ fi Jésù àwọn ẹlòmíràn.
Fáwọn ẹlòmíràn.
So
Ká jẹ́lẹ́rìí fún Jésù.
Ká jẹ́ ẹlẹ́rìí fún Jésù, ká jẹ́ aṣojú Jésù. A gbọ́dọ̀ wàásù. Ẹni tó gbọ́ nípa agbára ẹ̀mí mímọ́, ó ríra ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀. Ẹni yẹn á wá mọ̀ pé òun ní wọ́n ti rí ẹni tó ṣe pé ṣe rí ìwàásù tí ènìyàn gbọ́ ṣùgbọ́n tí ò gbé ìgbésẹ̀ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ nínú Bíbélì àti láyé tá àwọn ti lọ́pọ̀lọpọ̀ tán gbọ́ ìwàásù pé ah, ó dàdà pé mo nílò Jésù, ṣùgbọ́n mo ò gbé ìgbésẹ̀ yẹn. Èèyàn gbúdọ̀ gbé ìgbésẹ̀ yẹn.
Kó má bàa di wípé Sàtánì ó tún rápálá wọlé padà.
A wá gbé ìgbésẹ̀, a ríra, ó ti ríra bí ẹlẹ́ṣẹ̀, ó dẹ̀ ti mọ̀ pé òun nílò Jésù, pé òun ò lè gbà, kò sí tí ènìyàn ṣe tó lè gbà là.
Amen.
Òun ṣe nípa iṣẹ́.
Kẹ́nikẹ́ni má bàa ṣògo.
A ríra bí ẹlẹ́ṣẹ̀, a wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìtọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni pé àwọn ohun tó ń ṣe tí ò dáa, á jẹ́wọ́ wọn pé kò ń ṣe pé wọ́n fipá mú mi ṣe o, èmi fúnra ra mi willingly àti deliberately ni mo jọ̀wọ́ ara mi.
Àwa bẹ̀rẹ̀ sí ní bí Ọlọ́run pé mo jẹ́wọ́ mi kíní yóò dáa Mo yọ̀ǹda ara mi, mo jọ̀wọ́ ara mi.
Pé ẹ á dẹ̀ mọ̀ pé Bíbélì sọ pé Róòmù orí 6, ẹni tí a bá jọ̀wọ́ ara fún, ẹrú ẹni bẹ́ẹ̀ là ń ṣe. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé kò sí nǹkan kan bíi pé mo wà láàrin méjì, pé mi ò bá Jésù ṣe, mi ò bá Jésù ṣe, kò sí.
Kò sí ní tó jẹ́ bẹ́ẹ̀.
Tí ẹ̀mí Ọlọ́run ò bá gbénú ènìyàn, ẹ̀mí èṣù ló ń gbé nínú ẹ̀.
Ẹ̀mí èṣù ni ó máa gbé bẹ̀, bẹ́ẹ̀ ni.
Jésù sọ pé tẹ̀mí àìmọ́ bá ti jáde, tẹ̀mí Ọlọ́run ò bá kún bẹ̀, ẹ̀wọ̀n ẹ̀mí àìmọ́ yẹn á tún wá méje fúnra wọn á padà wá.
Lẹ́nikẹ́ni tí kò bá ní ẹ̀mí Kristi kò sí lára tó.
Kò kì í ṣe kò sí lára wọn nínú Róòmù orí 8. A gbọ́dọ̀ mọ̀ pé so anybody bá sọ pé wẹ́ èyí tó ń ṣe yẹn, mi ò ṣe tèmi bẹ́ẹ̀, owó kan tó o bá ti jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ èṣù nìyẹn. Tó o bá ti jẹ́ ọmọ ìjọba Ọlọ́run, ìjọba èṣù ló ṣì wà. So irú ẹni bẹ́ẹ̀ á jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ yẹn pé nǹkan báyìí tí mò ń ṣe, nǹkan báyìí tí mò ń ṣe, láti èní yìí lọ o, mo kọ̀ wọ́n sílẹ̀, Olúwa wọnú ayé mi wá. Jésù sọ nínú ìwé ìfihàn tó fún Jòhánù nínú ìfihàn orí 3 ẹsẹ̀ 20 yẹn pé òun wà lẹ́nu ọ̀nà, Ó ń kanlẹ̀kùn.
Òun sì ń kànkùn, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣẹ̀ ló lé Jésù síta láti gba ọgbà Édẹ́nì.
Bẹ́ẹ̀ ni.
Ó ń kanlẹ̀kùn sí pé tí ẹnikẹ́ni bá gbọ́ tó ṣílẹ̀kùn, òun á wọlé, òun á bá jẹun.
Tó bá wá lè ṣílẹ̀kùn. Bẹ́ẹ̀ ni.
Ẹnu wa bí sọ pé ọkàn la fi ń gbàgbọ́, ẹnu la fi ń jẹ́wọ́.
Ẹnu la sì fi ń jẹ́wọ́ sí ìgbàlà, bẹ́ẹ̀ ni.
Ẹ rí i pé inú ẹni nígbàgbọ́ ẹni, ẹ rí i pé kò pé, kò bá mu.
Kò bá mu.
So a fi ẹnu yẹn jẹ́wọ́.
A gbọ́dọ̀ jẹ́wọ́.
A jẹ́wọ́ pé Jésù ni Olúwa.
Confession yẹn ṣe pàtàkì.
Torí bí ó lè sọ pé tá a bá jẹ́wọ́,
Fún gbogbo ó tiẹ̀ ní gbogbo ẹni tó bá ké pe orúkọ Olúwa là ó gbàlà.
à gbà wọ́n là. So a gbúdọ̀ pé Jésù láti èní lọ o, mo jẹ́.
Ó ní ṣe pé a gbọ́dọ̀ pé a gbọ́dọ̀ jẹ́wọ́ ẹ̀ lólúwa àtolùgbàlà.
Ẹ rí i pé tí ènìyàn bá jẹ́ ọmọ orílẹ̀-èdè kan tó bá fẹ́ bọ́ sí orílẹ̀-èdè kejì, á jẹ́wọ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó tì ní ó gbọ́dọ̀
Obìnrin tí a bí ní ìdílé kan tó fẹ́ darapọ̀ mọ́ ọkùnrin kan, olùṣọ́ àgùntàn á dẹ̀ sọ pé ṣé o gbà láti fẹ́ lágbájá?
Bẹ́ẹ̀ ni, á jẹ́wọ́ náà.
Á jẹ́wọ́ náà ni pé mo gbà. So ní ti ìjọba yìí náà, á fi ẹnu wa jẹ́wọ́ pé Jésù láti èní lọ o, ìwọ ni Olúwa àti olùgbàlà mi, pé ẹ̀mí mímọ́ rẹ rán sí mi, kọ orúkọ mi sínú ìwé ìyè, torí ó ti promise wa pé irú ẹni bẹ́ẹ̀ wọ́n á kọ orúkọ wọn sínú ìwé ìyè, pé òun ò dẹ̀ ní ta wọ́n nù.
Olúwa àti olùgbàlà mi. Sínú ìwé ìyè. Bẹ́ẹ̀ ni.
Bí ènìyàn ṣe ń di àtúnbí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ní ìsìn tí ẹ ti ṣàlàyé fún wa ọ̀nà àgbà di àtúnbí àti ẹni tó ń tún ní bí, ẹ ti jẹ́ àmọ̀, àwọn èèyàn sì ti kẹ́kọ̀ọ́ pé Jésù òun lẹni tí máa ń tún ní bí o. Òun ni ó ní agbára àtúnbí lọ́wọ́ torí òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Òun sì ni ọ̀rọ̀ náà ni ó sì fi bọ́ wa láti sọ wá di àtúnbí. Àwọn ìgbésẹ̀ tí ènìyàn sì gbé ni wípé tó bá ti gbọ́rọ̀ Ọlọ́run, tá ti fọ̀rọ̀ ìgbàlà hàn, tá ti wàásù rẹ̀ létí rẹ̀ pé Jésù lolúwa àtolùgbàlà, òun nìkan ló lè dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́, òun nìkan ló lè wò ọ́ sàn, òun nìkan ló lè mú ọ láradá, òun nìkan ló lè kọrúkọ rẹ sínú ìwé ìyè tó lè mú ẹ déjọba ọ̀run. Ìgbésẹ̀ ní wá ń tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín pé kí ìgbésẹ̀ jíjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, ríra yín gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ làkọ́kọ́ pé ah, àṣẹ ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá jẹ́wọ́ rẹ̀. Ìgbésẹ̀ tí wá tẹ̀lé ni wípé ẹ wá gba Jésù lólúwa àtolùgbàlà, ẹ wá jẹ́wọ́ rẹ̀ pé mo gbà pé ìwọ lólúwa àtolùgbàlà. Ẹ gba ikú àti àjíǹde rẹ̀ gbọ́ pé òun ló wá sáyé, torí wa ló ṣe wá, ó sì kú lórí igi àgbélébù. Àwọn kan ò gbàgbọ́ pé Jésù kú. Àwọn kan àti ẹ̀mọ́ ni wọ́n ní Jésù lágbára púpọ̀ pé kò lè kú láéláé, pé Ọlọ́run máa mú un lọ ní pé kò kú rárá o. Jésù kú lórí igi àgbélébù, ó sì jíǹde. Àrí àrídájú rẹ̀ pé Jésù kú, ó sì jíǹde. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbàgbọ́ pé Jésù kú tó sì jíǹde. Ó sì gbọ́dọ̀ gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe. Àwọn kan gbàgbọ́ pé Jésù pé kì í ṣe ọmọ Ọlọ́run, pé kò sẹ́ni kankan tó ṣe ọmọ Ọlọ́run. Ẹni tí ò bá ti gbàgbọ́ pé Jésù pé ó jẹ́ ọmọ Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ gan ò lè di ọmọ Ọlọ́run, torí ó nílò láti kọ́kọ́ gbàgbọ́ pé Jésù lọ́mọ Ọlọ́run kó náà tó lè di ọmọ Ọlọ́run. Ìbéèrè míì tí wọ́n wá béèrè lọ́wọ́ yín, olùṣọ́ àgùntàn, òun ni wípé bí ènìyàn bá ti wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó sì jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà tó gbàgbọ́, kí làwọn àmì ìdánimọ̀ tá a fi mọ̀ wípé eléyìí ti di àtúnbí ní tòótọ́?
Ẹ ṣé olóòtú. A sọ lẹ́ẹ̀kan pé ìgbàlà ìkíní ẹ̀bùn ni. Ìgbàlà ohun tí ẹ̀mí ni. A tún sọ pé ìgbàlà jẹ́ irúgbìn. Irúgbìn, salvation is a seed.
Tí máa ń dà bẹ́ẹ̀ ni.
Irúgbìn tí a bá gbìn tó bá wù, òkúngbò bá yá, á bẹ̀rẹ̀ sí ní ní èso, a máa léso.
A máa mú èso.
Tí ènìyàn bá di ẹni ìgbàlà, ó tó a mọ̀ pé igi tó ń so èso fún àwọn ènìyàn ni. Èso yẹn àwọn ènìyàn là á rí. Ṣùgbọ́n ìkan lára àwọn tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí ẹni yẹn ni pé ayọ̀ ìgbàlà á kún inú ẹni ọ̀hún. Ìfọ̀kànbalẹ̀ yẹn á kọ́kọ́ wá.
Ìwé Gàlátíà orí 5.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń nira fún láti ṣe tẹ́lẹ̀, wọ́n ti lẹ́ni tá a sọ pé ah, olùṣọ́ àgùntàn, ó dẹ̀ wù ú kóun náà lè máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́lẹ̀, ṣùgbọ́n ó nira ni. Àwọn ohun tó mú ìnira wá yẹn, ẹ kàn sòótọ́, ẹ kàn ṣe kinní kan pé ah, ó nira o. Ọ̀pọ̀lọpọ̀ á wá máa ṣe pẹ̀lú ìrọ̀rùn sìn, torí ń sìn ẹ̀mí Mímọ́ Ọlọ́run á ti wá wà nínú ẹni ọ̀hún, á wá máa tọ́ ìṣiṣẹ́.
Ní ṣamọ̀nà fún
Bí èlé sọ pé iye àwọn tí à ń ti ọwọ́ ẹ̀mí mímọ́ darí, àwọn ni ọmọ Ọlọ́run.
Ní ṣamọ̀nà fún.
So ìka àkọ́kọ́ ni pé á ní ìmọ̀lára yẹn. Ọkùnrin kan ti sọ̀rọ̀, ó dẹ̀ ń gbọ́ tó jọ́ bíi mélòó kan sí ló padà wá pé àwọn ènìyàn kan sọ pé òun ṣe ń jì ó, pé wọ́n lójú òun yàtọ̀, wọ́n ní kinní kan ṣe pé irun òun gan kún sí, òun ò tí ì rówó gẹ̀, kò sí nǹkan kan tó ṣe, ṣùgbọ́n gbogbo tó kàn ṣe ni pé ó gba Jésù, torí nǹkan tí ẹ̀mí ni.
Bẹ́ẹ̀ ni.
And ṣe rí ìyípadà tó bá wá láti ìta lọ sínú kò kì í dàbí ìyípadà tó wá láti inú.
Èyí tó wá láti inú wá síta.
Tínú bá ti yípadà, ìta yípadà.
Ìta yí padà.
A lè kún páúdà, ká múra, ká ṣe dáadáa, ṣùgbọ́n tínú ò bá yípadà, tí ènìyàn bá dẹ̀ ti jẹ́ nínú náà ni ènìyàn jẹ́.
Òun ló máa ń níta. Jésù tiẹ̀ sọ gẹ́gẹ́ olùṣọ́àgùtàn tó fi ń bá àwọn Farisí àsádúsọ pé ẹ̀yin máa ń fọ òde aago tí yín, ṣùgbọ́n ẹ fi inú aago ńlẹ̀. Inú gan inú gan ló yẹ kí ó ti bẹ̀rẹ̀ wá.
Ibẹ̀ dàbí ipò òkú. Tí ìyípadà yẹn bá ti wá láti inú, tí Ọlọ́run bá ti bẹ̀rẹ̀ sí ní operate láti inú.
Tínú wa bá ti da.
So lẹ́yìn pé ènìyàn ní ayọ̀ ìgbàlà tó kún inú ẹ̀, ó sọ fún Jésù Sákéù pé lẹ́nìí o, Ìgbàlà Tí ayọ̀ yẹn bá ti wọ inú ènìyàn, ìmọ́lẹ̀ Ọlọ́run yẹn á bẹ̀rẹ̀ sí ní tàn láti inú.
Ìgbàlà wọlé rẹ̀.
Tẹ́lẹ̀, ẹ̀rí ọkàn ni ènìyàn ní. Ẹni pé gbogbo ìgbà tí ènìyàn bá fẹ́ ṣe ní tí ò da, ẹ̀mí kan ní kó o ṣe, èkejì á ní kó o má ṣe. Tó bá jẹ́ ẹni tí ò tí ì di àtúnbí, ẹ̀rí ọkàn ló ní. Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run á wá take over, á wá bẹ̀rẹ̀ sí ní operate láti ibẹ̀ ń sìn, òun láwá máa tọ́ wa sọ́nà. Ẹ̀ tó bá ẹ̀rí ọkàn àwọn kan tiẹ̀ ti kú, ẹ̀ tó bá ní rẹ́ni tó bóyá ó ti dédé gbébọn sí tó pààyàn àbí tákàn dédé parọ́ tí ó sì nǹkan tó ń ṣẹlẹ̀, irú ẹ̀mí ọkàn yẹn á wá jí. Ẹ̀mí Ọlọ́run á wá wọbẹ̀, á bẹ̀rẹ̀ sí ní tọ́ ìṣiṣẹ́ ẹni yẹn.
Ìṣiṣẹ́ rẹ̀.
Òun ló máa wá fa irú Gàlátíà orí 5 tí ẹ fẹnu bà yẹn, àwọn èso yẹn
Á bẹ̀rẹ̀ sí ní jẹ jáde.
Á wá bẹ̀rẹ̀ sí ní jẹ jáde. Àwọn ènìyàn á wá máa rí, wọ́n wá máa rí ìyàtọ̀. Torí ẹ̀ tí ènìyàn bá sọ wípé òun de òótọ́, wa sọ pé anything tí ènìyàn bá ṣe, mo dáwó, mi ò jalè, mi ò parọ́, mi ò mutí, mi ò mu sìgá, mi ò ṣe, tí ènìyàn ò bá tí ì rí ara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀, kó pe Jésù wá sínú ayé ẹ̀, òkú sì ni. Ṣùgbọ́n àwọn kinní yẹn ló yẹ kó wá máa tẹ̀lé pé mo ti bá Jésù pàdé.
Ti bá Jésù Pàdé.
Tí torí ẹ Jésù sọ nínú John orí 10 pé àwọn tó gba fèrèsé wọlé, olè ni wọ́n, ẹnu ọ̀nà
ló yá ń gbà wọlé, bẹ́ẹ̀ ni.
So, ẹnu ọ̀nà, Jésù dẹ̀ ní ọ̀nà. I'm the door of the sheep. Òun ní ẹnu ọ̀nà tó wọ inú agbo. Tí ènìyàn bá ti wá, àwọn ìwà kan, àwọn ìyípadà á wá bẹ̀rẹ̀ sí ní wáyé. And a dẹ̀ gbọ́dọ̀ ṣàkíyèsí kinní kan pé ẹni tó ti fayé ẹ̀ fún Jésù tó dẹ̀ ń dàgbà láti ọdún 10 sẹ́yìn àti ẹni tó fayé ẹ̀ fún Jésù, ìkan ọdún 10, ìkan ọjọ́ 10, àwọn ọmọ ẹni tán bí lọ́dún 10 àti ẹni tán bí lọ́jọ́ 10, àwọn méjèèjì ò tí ì lè sí ní level kan náà. Ọmọdé máa ń gbìyànjú láti dàgbà, nítorí ẹlòmíín wà tó ṣe pé bóyá ó dédé ríra ẹ̀ pé à lágbájá ìbọ̀ àjọ ń lọ ṣọ́ọ̀ṣì kan tí lágbájá ń ṣe, mi ò tí ì lè ṣe.
Ń dàgbà
Ìyẹn ò wá túmọ̀ kò tí ì di àtúnbí, torí àtúnbí Àbí ènìyàn ni, ìbí ni bí irúgbìn tí a gbìn ni.
Kò túmọ̀ sí wípé bóyá pé kò di àtúnṣe lọ. Bẹ́ẹ̀ ni, ó sì máa wá dàgbà, táwọn eléèbó ń pè ní process yẹn ni tí ó ní díẹ̀ díẹ̀.
Ọmọ oṣù 3 ń sìn báyìí àbí oṣù 6, bóyá ó ṣe ń gbìyànjú àti fà, inú ìyá ẹ̀ ń dùn, ṣùgbọ́n kò gbúdọ̀ wá máa wúra ẹ̀ pé mi ò tí ì lè sáré bí ẹ̀gbọ́n mi ọmọ 30 ọdún. So process ni. Ṣùgbọ́n wọ́n pe kíní kan ní yield. A gbúdọ̀ máa yield, a gbúdọ̀ máa yọ̀ǹda ara wa fún ẹ̀mí mímọ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Nítorí yẹn, nítorí tó ní lọ́kàn yẹn pé à lágbájá yìí ti lè ṣe nǹkan báyìí, lágbájá yìí ti lè ṣe nǹkan báyìí, táwa náà bá ti ń yí, ẹ̀mí máa máa tọ́ wa sọ́nà díẹ̀ díẹ̀. Ní tó ní kẹ́ni tó ti fayé ẹ̀ fún Jésù láti bí 20 ọdún, 30 ọdún tó ní kó ṣe, ó lè má ti ní kí wọ́n ṣe, ṣùgbọ́n ìwọ̀nba tó bá ti ń fún ẹ pé kó o ṣe, máa ṣe.
Máa ṣe.
Ó lè jẹ́ bóyá irọ́ kékeré kan ló fẹ́ wáyé, á sọ fún ẹ nínú ọ̀rẹ́ ọkàn yẹn pé má parọ́ yẹn. Tó o bá ti jẹ́wọ́, tó o sòótọ́, o ti pass ìdánwò yẹn nìyẹn. Wàá máa dàgbà sí díẹ̀ díẹ̀, torí àwọn èèyàn kan wà nínú ìjọ, nínú ilé Ọlọ́run tó ṣe pé bí ẹ̀gbọ́n ọmọ onínàkúnà tó wà nílé yẹn náà ṣe rí, accusing figure náà máa wò pé tó bá lọ ti fayé ẹ̀ fún Jésù, ibi tá a ti rí ẹ kíní kan kíní kan, tí ẹnìyẹn bá ti fi ayé ẹ̀ fún Jésù, Ní tí wọ́n mọ̀, òun lè má tí mọ̀.
Kí ló dé? Ẹni tó yẹ ò tí ì yé púpọ̀ tó. Ó lè mọ tí mọ tó wá di wípé ẹyí o sì a sì sọ pé o ti fa ayé ẹ̀ fún Jésù, o sì rìnrìn bí eléyìí, wo irú ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ yìí.
gbọ́n tó sọ, tá a ti bá ọ Ìwọ̀nba tó bá mọ̀, fún àpẹẹrẹ èdè ìṣirò, fún àpẹẹrẹ, tọmọ akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ primary one bá ń ṣe ìṣirò, inú ẹ̀ á máa dùn pé òun mọ̀ ìṣirò. Àwọn ènìyàn dẹ̀ wà tó ṣe pé wọ́n ti di professor nídìí ìṣirò ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ̀nba tí ó sì ń mọ̀ yẹn Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà bí àwọn tó yẹ kó jẹ́ bí disciple ń gbà míì.
Mọ̀ ló sì ń ṣe. Tẹ́ pé wọ́n ti wá láwọn èèyàn sẹ́yìn gan torí pẹ̀lú.
Obìnrin kan ó pè níjọ́ kan, ó dẹ̀ jẹ́ ni tí a máa ń sọ̀rọ̀ lọ títí tí, ṣùgbọ́n nígbà tí ó ṣáà lóun fẹ́ rí mi, mo bá yàwó mi sọ̀rọ̀, mo bá lọ rí, ló wá ń sọ ṣé ìgbà tó dá orúkọ ẹni tí òun nǹkan kan ṣáà ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹni tó yẹ kó wá tọ́ sọ́nà ló wá sọ pé, "Ah, sister, disappoint mi, kíní kan, mo rò pé ó ti ju báyìí lọ, kíní kan kíní kan." Ó wá fi ilẹ̀. Òun dẹ̀ ní bí Ọlọ́run ṣe sọ fún Káìnì, ẹ̀ṣẹ̀ yẹn ti ń kanlẹ̀kùn. Ó dẹ̀ sọ pé òun ti dé verge, ó ti ń dé ìkóríta ibi tó ti wá fẹ́ yíwọ́. Ẹni ẹ̀ṣẹ̀ àtọdún tó ti mọ́dún tó ti bò mọ́lẹ̀ ló tún fẹ́ wá fẹ́ wú síta, kò sẹ́ni tá a tọ́ sọ́nà. So a gbọ́dọ̀ mọ̀ pé process ni pé ènìyàn ń dàgbà. In tó tí mọ̀ tí gbogbo tá bá ti mọ gbogbo ohun tí ó wà nínú Bíbélì, tá a nílò àti ka Bíbélì máa nílò àti lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, à ń kẹ́kọ̀ọ́ sí ni.
Bẹ́ẹ̀ni. Tá a fi kúrò láyé gan la máa kọ́.
Bíbélì sọ pé ipa ọ̀nà olódodo, Proverbs 4:18, ó ń tàn bí ìmọ́lẹ̀ sí lójoojúmọ́, ìmọ́lẹ̀ yẹn á tó tàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ẹ rí i pé tí ènìyàn bá jẹ́ ẹni tó lẹ́mìí Ọlọ́run, kódà bó jẹ́ olùṣọ́ àgùntàn, ìgbà míì téèyàn bá ka Bíbélì,
Á dàbí ẹni pé mi ò tí ì ka Bíbélì rí,
mi ò tí ka Bíbélì, ṣe déédéé kígbe sókè déédéé àti ka Bíbélì sọ pé
Pé Olúwa, ṣé nǹkan tó tó báyìí ló wà níbí?
Ẹlòmíràn lẹ́yìn yàrá bòmí lánàá pé ṣé kò sí o, nípa àmọ́ pé ẹ̀ẹ́. So ojoojúmọ́ ni ìmọ́lẹ̀ yẹn wá máa tàn. Ṣùgbọ́n ibi tó burú sí tí kì í jẹ́ kí àwọn ẹlòmíì ó dàgbà nínú ẹ̀mí ni agídí ọkàn.
Agídí ọkàn.
Tinú mi lèmi ó ṣe.
Bí sọ pé ọ̀nà kan wà tó dára lójú ènìyàn.
Ṣùgbọ́n ìparun ẹ̀.
So èèyàn wá Ọ̀rọ̀ ìparun ni.
Ẹ̀yìn ẹ̀ ìparun.
Àní ọ̀nà ìparun lórúkọ Jésù.
Àmín.
Tí ènìyàn bá ti fayé ẹ̀ fún Jésù, ó wá nílò pé kó máa dàgbà. Ìyẹn tó bá ti ń dàgbà yẹn, kò nídìí pé ó ń struggle, a máa ṣe bí Ọlọ́run ṣe fún lórí ọ̀fẹ́ ni. Bó ṣe ń ṣe yẹn làwọn ènìyàn wa máa rí pé, ṣé mo pé igi ò kì í struggle láti wo èso, láti mú èso wá? Ó kàn ń gbé ìgbé ayé ẹ̀ ni. Ẹ̀mí Ọlọ́run má pààrọ̀ o, kò pa. Òótọ́ nìyí o, nǹkan báyìí ni kò ṣe o. Obìnrin ọ̀rẹ́ abánidẹ́ṣẹ̀ ti tẹ́lẹ̀, má kò sí nǹkan kan láàrin yín mọ́ o. Díẹ̀ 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 tó dẹ̀ ń dàgbà, kò sí tó ń ṣe nílé ọtí mọ́, kò sí tó ń ṣe nílé sìgá mọ́. Èso yẹn á dẹ̀ wá máa wá. Àwọn ènìyàn la wá rí. Ẹ mọ̀ pé àwọn ènìyàn ló ráwọn èèyàn wa tán nígbà àwọn arábí ìjọ Jésù kéékèèké o, àwọn kọ́ ló lọ ń pariwo kiri pé Kìrìsìtẹ́nì ni wọ́n pé. So díẹ̀ díẹ̀ àwa máa rí àwọn èso yẹn. Àwọn ibi tá a dẹ̀ mọ̀ gan pa lè dé, àkànràn àá rí i pé ká tó mọ tó ń ṣẹlẹ̀, àti dé àwọn ibẹ̀ yẹn. Ọlọ́run á ràn wá lọ lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé, olùṣọ́àgùtàn. Ẹ jẹ́ kí a ṣe báyìí ná. Ẹ jẹ́ kí a dókè lọ́hùn ẹ kó tó di pé máa béèrè àwọn ìbéèrè bíi méjì míì kó tó di pé máa yọ̀ǹda yín lórí ètò. Ẹ jẹ́ a dókè lọ́hùn ná. Ẹ ń gbà bá padà dé, ẹ á máa tẹ̀síwájú pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ wa lórí níta pè ní dídi àtúnbí. Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ̀ tí à ń gbé yẹ̀wò lọ́wọ́ ní abala tí a pè ní ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́, ẹ̀wọ̀n náà ni a pè ní dídi àtúnbí. A sì ti ń ṣàlàyé tí a ń pè ní àtúnbí látẹ̀kan àti ọ̀nà tí a ń gbà di àtúnbí. Lẹ́yìn náà, a sọ̀rọ̀ lórí tí a pè ní àwọn èso àtúnbí, tí a lè pè ní èso ẹ̀mí, tí a lè pè ní èso ìgbàlà, ẹni tó ti dọmọ ìgbàlà, ẹni tó ti di àtúnbí, kí la máa ń rí nínú ìgbé ayé wọn àti bí ènìyàn ṣe ń dàgbà sókè díẹ̀ díẹ̀ díẹ̀, pé kì í ṣe ọjọ́ tí a bá bímọ náà lọ́mọ bẹ̀rẹ̀ sí ní rákò tí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìn. Yóò nílò láti ṣe ní ṣísẹ̀ntẹ̀lé táwọn eléèbó ń pè ní process, láti ibìkan síbì kejì, á máa dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́. Kì í ṣe ọjọ́ tá a bímọ náà lọ́mọ náà dàgbà tí ó di àgbàlagbà. Olùṣọ́ àgùntàn tí ó sì bá wa tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí látẹ̀kan náà ni àwọn ní olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ já tẹ̀síwájú. Ìbéèrè míì tí wọ́n wá béèrè lọ́wọ́ yín, ẹ ti tàn mọ́lẹ̀ sí fún wa wípé ojoojúmọ́, pé ọjọ́ kan ni ọjọ́ kan kọ́ lèèyàn ń dàgbà, pé ojoojúmọ́ lèèyàn máa dàgbà bí èèyàn bá ti jọ̀wọ́ ara ẹ̀ fún ẹ̀mí mímọ́ tí ò ti ní agídí ọkàn pé àtinú mi lèmi ó ṣe, ẹ̀bẹ́ mi bá sì ti ń darí ẹ̀ pé má ṣe báyìí, ọ̀nà báyìí ni ó gbà, báyìí ni kò ṣe rìn, bí ènìyàn bá sì ti ń borí àwọn tá a lè pè ní ìdánwò yẹn díẹ̀ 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 díẹ̀, àwọn ìdojúkọ yẹn díẹ̀ díẹ̀ díẹ̀, á jẹ́ wípé ẹnìyẹn náà ń tẹ̀ síwájú nìyẹn, wọ́n á sì máa gbé ga nínú ẹ̀mí pé eléyìí náà ó ti dídi ọmọ Ọlọ́run rẹ̀ ó ń pọ̀ sí. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè eléyìí fún àwọn ènìyàn tó dàbí ẹni wípé ẹ mọ̀ pé nígbà míì bí táwọn èèyàn bá gbọ́ ìwàásù ọ̀rọ̀ Jésù tí wọ́n sì ṣàwárí ara wọn tán rí wípé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, tí wọ́n fi ayé wọn fún Jésù, ìfẹ́ àkọ́kọ́ máa ń gbóná tí a sì ti rí pé wọ́n di àtúnbí. Kí wá ló máa wá ń dé láàrin kan tá dàbí ẹni wípé ìfẹ́ tó gbóná yẹn wá di tútù, tí ẹni tá a ti rí tẹ́lẹ̀ tó jẹ́ wípé bó ṣe gbé Jésù kárí, ó wá dá àárín kan bí láàárín bí ọdún bíi mélòó kan, gbogbo ẹ̀ náà wá lọlẹ̀? Kí ni máa ń fa eléyìí?
Ẹ ṣe, olótù. Ṣe rí ìgbàlà, ìbẹ̀rẹ̀ nǹkan kan ni, kò ń ṣe òpin. Kódà nínú Bíbélì, àwọn ẹ mọ̀ lórí pé à ń retí Jésù, à ń retí Jésù, ẹ pé òun ní òye ẹ pé ẹja sọ báyìí, Bíbélì sọ pé tá a bá a fi omi àti ẹ̀mí tú ènìyàn bí, omi yẹn òun ní initial stage pé ènìyàn ti di àtúnbí, ó pe Jésù sáyé ẹ. Ẹ̀mí tí à ń fi tú ènìyàn bí yẹn ṣe òní process tó wá ń tẹ̀lé ṣe ojoojúmọ́ pé ẹ̀mí mímọ́ ń tọ́ ènìyàn. Ṣé rí, tí ò bá sí òye, ẹ pé a sọ lẹ́ẹ̀kan pé kò ń ṣe ọjọ́ tí ènìyàn bá ti ká ní pé bóyá ọjọ́ tí ènìyàn bá ti di àtúnbí, ẹ pé ọjọ́ tá bá bí ènìyàn kọ́ ló ó máa ń dàgbà. Ẹ tó máa ń ṣe ẹlòmíì ni pé ẹlòmíì ti gbà pé ah, wọ́n ti ráwọn tó ṣe pé ńgbà tán gbọ́ ọ̀rọ̀ ìwàásù, wọ́n ṣe fàyè wọn fún Jésù báyìí ní tá lọ ta dúkìá, wọ́n ti ń wò gbígbà pé ẹlòmíì kan tó tiẹ̀ ń kàwé ò fẹ́ kàwé mọ́. Pé à, ọ̀la ni o.
Kò bí Jésù dé lọ́la ní lọ́jọ́ yẹn náà ni pé ó tiẹ̀ ṣẹlẹ̀ náà ń gbà kan bí nìkan bí 20 ọdún ó lé 2 sẹ́yìn La gbọ́ táwọn Àwọn wòlíì, àwọn alásọtẹ́lẹ̀ lọ́dún bíi 1999, 1998 ló bẹ̀rẹ̀ sí gbòde kan pé tó bá dọdún 2000 o.
Yes, sir. Wọ́n mú ọjọ́.
Ẹni?
Wọ́n mú ọjọ́ kan.
Pé lọ́dún 2000 ló ìtẹ̀ wà lọ́dún tí ọjọ́ tó mú náà mọ́ lọ́dún 2000 pé ayé yóò parẹ́ ni o. Ó yẹ tẹ̀tẹ̀ gbé kalẹ̀ náà gbà wọn ò tiẹ̀ sọ pé Jésù ó dé gan-an gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wọn láyé yóò kà parẹ́ ní ọdún 2000. Láwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ta dúkìá wọn. Bóyá a sì rọ́pọ̀lọpọ̀ tó yẹ pé ńgbà tọdún náà kọjá lọ tọ́jú pé nǹkan kan ò ṣẹlẹ̀, ó bu omi tútù sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tẹlómi gan tiẹ̀ fẹ́ gbàgbọ́ pé irọ́ náà àwọn ará bí ń pa. Ẹlòmíì gan tiẹ̀ béèrè wípé Jésù Olúwa yẹn, òun ò tiẹ̀ rò pé yóò dé mọ́. Bóyá ọjọ́ mi à sọ̀rọ̀ lórí àwọn tó sọ wípé àwọn kan tiẹ̀ sọ wípé wọ́n ní Jésù ti dé. Wọ́n lọ lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn pé kí làwa
kò tí ì wá tà kọ́kọ́.
Bóyá lọ́jọ́ mi àmì lè yùn wá. Kí ló fà á tó fi tífẹ̀ẹ́ fi ń di tútù?
máa ń Tó fi ń di tútù. Ṣe rí, lọ́dún ní Yorùbá máa ń sọ pé ọjọ́ tá a bá mú oko là ń mú ààlà. Ṣe rí, lọ́pọ̀lọpọ̀ ìgbà, ẹ jẹ́ ká sọ lọ́nà méjì. Àwa ẹgbẹ́ Bíbélì sọ nínú ìwé Róòmù orí 10 yẹn pé bóun náà ṣe gbọ́ tí ò bá sẹ́ni tó ṣàlàyé tó kọ́ wọn. Ṣé láwa tí Ọlọ́run bá fún láǹfààní, kò dẹ́ ṣe olùṣọ́ àgùntàn nìkan, gbogbo ọmọ Ọlọ́run, tá bá ti ń bá ènìyàn sọ̀rọ̀ nípa ìgbàlà, ẹ jẹ́ á kúkú máa sọ èyí tó jẹ́ òótọ́ fún wọn. Fún àpẹẹrẹ, tí mo bá rí ẹ pé ebi ń pa ẹ́, tí mo ní pé wò wá gba fàyè ẹ fún Jésù, wàá róúnjẹ jẹ. Fàyè ẹ fún Jésù, títí ìwà tí ò dáa yìí o, títí àdá. Fàyè ẹ fún Jésù, gbogbo àwọn kinní yẹn sì máa. Jésù sọ pé, Bíbélì sọ pé ká wá ìjọba Ọlọ́run àti òdodo, àfikún náà máa jẹ́, ṣùgbọ́n àwọn kọ́ ló máa ṣáájú. Tó bá ti jẹ́ àwọn tá a fi bá
tó jẹ́ pé àwọn àfikún yẹn la fi bá wọn sọ̀rọ̀.
Àwọn ènìyàn sọ. Ẹ má bínú, mo gbọ́ ní pé ọkùnrin kan kúrò lórílẹ̀‐èdè, ó lọ sórílẹ̀‐èdè kan, ó lọ wàásù. Ṣáà sọ pé tó bá fàyè ẹ̀ fún Jésù, títí àdá omi àgbà àkọ́kọ́ tó máa lọ bẹ̀ nìyẹn, kò mọ̀ pé ìjọba wọn kò sí tí àwọn ń fẹ́ tí wọn.
tí wọ́n ìjọba àti ṣe fún
Lè bóyá bá nawọ́ sókè pé dákun olùṣọ́ àgùntàn, mo ní ìbéèrè o, ọ̀rọ̀ Ọlọ́run tóun bá mi, Ọlọ́run ẹ̀ yìí pé òun ò rò pé wọn á nílò ẹ̀ o, kò sí tọ́lọ́run wá ṣe tíjọba tòun ò ti ṣe. Àwọn lómi, àwọn níná, àwọn lówó, kí ni kó lé wọn lára. Olùṣọ́ àgùntàn ṣẹ̀ṣẹ̀ wá balẹ̀ pé ó dà kó nílò àti kóun lọ ṣe wádìí pé kí ni ìtumọ̀ ìgbàlà. So tá a bá sọ fún àwọn ènìyàn pé ìgbàlà, pé process ní, bí sọ pé ẹni bá forí ti dópin Pé títí dìgbà tá a rí Jésù ní máyà sọ fún àwọn ènìyàn yẹn pé ẹ mú dà lọ́wọ́ ọ̀tún, ẹ máa ṣiṣẹ́ lọ́wọ́ òsì, pé wọ́n ń bojú wẹ̀yìn.
là ó gbàlà.
Tá bá ti fàyè wa fún Jésù, wọ́n sọ pé wọ́n ń burn bridge, kò sí, there is no return. Ìrìn àjò tá a kì í padà ní. Kò ṣe pé ṣe bọ́n ní visa mi á bọ́ sí láàrin oṣù 3, iṣẹ́ tán ní màá rí láàrin oṣù. Ìgbàlà àfikún làwọn wọ̀nyẹn. Ìgbàlà jẹ́ pé a ní relationship pẹ̀lú Ọlọ́run. Ẹ pé oúnjẹ alẹ́ òtètè ṣe tó ò túmọ̀ sí pé wọn ò bí ẹ sílé bàbá ẹ mọ́, pé mi ò ń ṣọmọ ilé yìí mọ́. Ọjọ́ tó ti ó gbọ́dọ̀ mọ̀ pé eré ìje ni, is a means to an end. Títí tá a fi rí Jésù la gbọ́dọ̀ Ìyẹn ìkíni.
La gbọ́dọ̀ dì í mú ṣinṣin.
So tí a bá ti jẹ́ káwọn ènìyàn mọ̀, tó bá ti ṣe pé ìwàásù wa ń dá lórí táwọn ènìyàn ń là kọjá, tó bá lè fi ayé ẹ fún Jésù ń sìn, wàá bímọ, visa yẹn á bọ̀ sí.
Máa rí ní ìsìlẹ̀ tán là kọjá ní ìsìlẹ̀ àbí tí wọ́n àìbímọ yẹn á dópin. Kì í sì ṣe torí ọmọ bíbí là ṣe ń gba Jésù.
A gba Jésù torí pé àfẹ́kọ́kàn wa ó sọnù ni.
Torí pé a fẹ́ déjọba ọ̀run ni.
A gba Jésù torí pé tí Ọlọ́run ṣe dá wa ni pé ká ní relationship ni. So ìyẹn àkọ́kọ́, a gbọ́dọ̀ pé process ni, journey ni, ìrìn àjò ni. Ìkejì, ṣe rí, àwa náà tá bá ń gbà á yẹn pé mo sọ̀rọ̀ nípa tàwa tá a wàásù ń sìn, ẹni tó ń gbà náà, a gbọ́dọ̀ set a priority wa right. Ìgbàlà tó o gbà fún ti ọkàn ẹni. Jésù dẹ̀ sọ pé ọkàn ènìyàn ṣe iyebíye débi pé kò sí nǹkan kan láyé yìí tó lè ṣe pàṣípàrọ̀ ẹ̀mí ẹni ọ̀hún tó bá pàdánù ẹ̀. So nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ máa
Owó ò lè ṣe pàṣípàrọ̀ ilé tó kọ́, ìyàwó rẹ bó tilẹ̀ wó rẹwà tó, ọmọ tó lè wù kó bí, ipò tó lè wù kó jẹ́ ààrẹ orílẹ̀-èdè, kò tó ìgbàlà ọkàn ẹ̀ kò
ilé tó kọ́, Ara tá a dẹ̀ gbọ́dọ̀ fi mọ̀ pé ó ṣe pàtàkì ni pé tí láyé tá a wà yìí, tí ènìyàn bá ti ń sọmọ́gún ọ̀run ọdún, wọ́n mọ̀ pé ah, bàbá ti ń dàgbà. Tó bá ti ń di 120, á ti máa di liability sọ́rùn ìdílé. Á ti mọ̀ pé
Bàbá, nígbà wo lẹ fẹ́ tó lọ? Ẹsẹ̀ ẹ̀ ní lọ mọ́ báyìí náà ni.
Ṣùgbọ́n ọ̀run tí à ń sọ, níjọba tí à ń sọ, tí salvation tó jẹ́ bíi visa tá a fi wọlé síbẹ̀, kò sí àárọ̀, kò sálẹ́, kò sóoru, kò sóòrùn, kò sótútù, kò ẹgbẹ̀rún ọdún.
ibi tá a kì í dágbére, tá a kì í sọ àgbà Bí ọjọ́ kan tọ́jọ́ kan gan.
kò tiẹ̀ tọ́jọ́ kan torí Torí tá a bá sọ pọ́jọ́ kan, ó túmọ̀ sí gbogbo ẹyẹ ilẹ̀ aṣú. Kò sí bẹ̀rẹ̀, kò sópin. Bàbá àgbàlagbà kan tọ́lọ́run ràn lọ́wọ́ lára àwọn bàbá nínú ìgbàgbọ́, wọn kọ kinní kan gbà kan pé tán bá ní kí ènìyàn máa fi ṣíbí bu omi òkun, kó máa pé ìgbà tá a bu, kó máa bu ẹyọ kan lọ́dún, ṣíbí kan lọ́dún kan, nígbà tó bá bu gbogbo omi òkun tán, ayérayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ayérayé ni tí ò lópin.
Tí àti ẹ̀mọ́ ta fẹ́ fi ṣàkàwé ẹ̀ gan kò ṣeé sọ.
Ó lákàwé. Now, àwa gbọ́dọ̀ fi èní ba ọ̀la jẹ́. A gbọ́dọ̀ mọ̀ pé n tí à ń lé ó ju ohun tí a lè rò lọ, ó ju. So ayérayé, salvation jẹ́ relationship ta. So ara ohun tó máa mú kí ọkàn àwọn ènìyàn tutù ni pé láti bẹ̀rẹ̀, a máa ń set àwọn target kan. Nígbà míì náà, ìdojúkọ, challenges akàndédé wá, àwọn kankan lè ṣẹlẹ̀ tá a mú kí ẹ tá a bá wo Paul nígbà tó ń kọ̀wé, ó kọ̀wé èké nígbà Demas olùfẹ́ ń kí yín o, ń gbọ́dọ̀ tó èjì kan ní pé Demas pẹ́yìn dà torí àwọn nǹkan ìsinsìnyí. Ìgbà míì challenges máa ń wà ní tòótọ́. Bí ó lè sọ pé ohun ìjà wa kì í ṣe ti ẹran ara. So number one, tá a bá set foundation wa dáadáa, bí ó lè sọ pé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí lódòdó á ṣe? Tó bá jẹ́ ìwàásù tá a gbọ́, tó bá jẹ́ èyí tó dá lérí àwọn nǹkan tàyíká ni, a gbọ́dọ̀ tó ọkàn wa wò ó sì pé a gba Jésù torí ìjọba Ọlọ́run ni. Ìyẹn ò dẹ̀ túmọ̀ sí pé àwọn tá à ń là kọjá yìí pé kò ní í ṣẹ́gun wọn, ó sì máa fún wa ní ìṣẹ́gun. Nǹkan míì tó máa ń jẹ́ kí ìgbàgbọ́ ènìyàn ó rẹ̀wẹ̀sì, tí ènìyàn bá ti ń tí Bíbélì sọ pé a fi omi àti ẹ̀mí, tí a bá ti ń fàyè gba ẹ̀mí yẹn, ẹni tó gba Bíbélì, tó gbọ́ Ọlọ́run tẹ́lẹ̀, tó ṣe kó lè ka Bíbélì wákàtí 4, 5, tínú ẹ̀ á máa dùn. Ṣùgbọ́n sìn báyìí, agídí ló fi ń kà á. Ẹ rántí Mary àti Martha tó ṣe pé àwọn cares of àwọn
so Jésù nílò láti wí fún pé Màtá, Màtá, ìwọ tí ẹ ti lè ṣàníyàn púpọ̀ jù.
Àníyàn ẹ ṣe àwọn táwọn àníyàn ó wà lára ohun tó máa ń jẹ́ kí ìgbàgbọ́, iná ìgbàgbọ́ yẹn wá fẹ́ jájò rẹ̀ yìí.
N ta fẹ́ dà láyé, n ta
fẹ́ dà, n ta fẹ́ jẹ́, n ta fẹ́ jẹ.
Tó wá dé nǹkan ló wá jẹ wá lógún
ju wá lógún
ìbáṣepọ̀ wa
pẹ̀lú Ọlọ́run. Ẹni tó bẹ̀rẹ̀ ìfẹ́ yẹn, ó fẹ́, ah, Jésù ọ̀rẹ́ mi, ó fẹ́ ka Bíbélì, ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tó bá ti wá ń tó stage kan, àwọn ẹlòmíì wọ́n á máa fà sẹ́yìn. So tó bá ti ń fà sẹ́yìn náà yẹn, á máa jọ àjò rẹ̀yìn. Ẹlòmíì dẹ̀ wà tó ṣe pé, ṣé mọ̀, Bíbélì sọ pé Pétérù kìíní orí 5 pé èṣù
ọ̀tá yín ó bú ramúramù bíi
A gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ìgbà lèṣù ń wá ẹni tá a mú. Ẹlòmíì wà tó ṣe pé ní tòótọ́ ó ní foundation yẹn níbẹ̀rẹ̀, ṣùgbọ́n ó kàn ní ìdojúkọ. Ẹlòmíì wáyà torí pé kò tètè bímọ ní pé wo ibì kan wà ń bẹ̀ yẹn òkè nìkan kìnìkan kò kàn nínú ẹjọ́ nǹkan báyìí kan ní gbẹ́rẹ́ mélòó kan péré ló máa ṣe àbí nǹkan kan. Adẹ tẹ ẹlòmíì ẹgbẹ́ wa ìdí pé ẹni tó ṣe pé ńgbà tó bẹ̀rẹ̀ ó fẹ́ rí Jésù wá gbà ṣe bí Jésù àti àti gbà lọ́dún 10 ń sìn, Jésù ò tí ì dé àti kan yíwèé níbi iṣẹ́ wà.
Kò wá nira fún mọ́.
Àwọn kinní yẹn ó máa ń mú kí iná ṣe mọ̀, ó máa ń mú kí iná ó jó àjò rẹ̀ yìí, bí iná tá a bá kó iná, bí iná tí iná yẹn bá ti ń jájò rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹni yẹn ò lè gbà tẹ́lẹ̀, àwa máa gbà ń sìn. Àwa máa di pé a máa wẹ́sẹ̀ Bíbélì pé ẹ ṣe bí Abraham gan ṣe wọ́n nígbà kan náà wà tó ṣe kinní kan, ṣe bí Dáfídì gan, a máa wẹ́sẹ̀ bí ẹni tó ṣe pé tẹ́lẹ̀
àwáwí ló kù tí ó wà mọ́.
Ìfẹ́ Ọlọ́run ló ń ṣe.
So kò sí ìtẹ́lẹ̀ sọ wájú ẹ̀ tẹ́lẹ̀.
Ntẹ́mi Ọlọ́run bá sọ.
Ntọ́ Ọlọ́run tí mo títọ́ Ọlọ́run ní a ṣe lélẹ́yìí.
Ẹni tí ò bá dẹ̀ ti ń ní pásítọ̀, ọmọ Ọlọ́run ló máa ń gbọ́, àwọn ènìyàn Ọlọ́run máa ń confirm ní wọ́n máa ń jẹ́rìí ni. Ẹni tí ò bá ti sí pé ó ní personal relationship pẹ̀lú Ọlọ́run tó lè sọ pé nǹkan báyìí lọ́lọ́run ní kí n ṣe, tó bá ti ń sọ, àwọn tó bá jẹ́ ní ẹ̀mí láyé ká mọ̀ pé àyìn tó ń sọ yìí òótọ́ ni. Àbí tẹ́lu mi bá ti wá sọ pé ọ̀rẹ́ wa, nǹkan báyìí ni mo rí, tó bá ti ń sọ yẹn, òun náà ní àrídájú yẹn. Ẹni tí ò bá ti ní ibi altar, ibi pẹpẹ tó ti ń bá Ọlọ́run pàdé lóòrèkóòrè, iná yẹn á máa jó àjò rẹ̀yìn. Torí ibẹ̀ ni iná, ibẹ̀ ló ti máa ń dá iná yẹn. Bó tí ọmọ Ọlọ́run bá ti jí láàárọ̀ tó ń ka Bíbélì, ó ń dá iná yẹn ni. Àwọn ìgbà tó ń gbàwẹ̀, àwọn ìgbà tí tó ń gbàdúrà, àwọn ìgbà tó ń lọ ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run, tó ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ń dá iná yẹn ni. Àwọn ìgbà tó dẹ ìkànnì, àwọn kan tó dẹ̀ tó máa ń mú kí iná yẹn ó jó dáadáa, òun ni ìgbọràn sí ẹ̀mí mímọ́. Tí ènìyàn bá ti jẹ́ni tó lè máa gbọ́ràn, ẹ ṣe rí lọ́pọ̀lọpọ̀ gbẹ́ni tí ẹ̀mí Ọlọ́run á bá ènìyàn sọ, ó lè rí bí ẹni pé kò mọ́gbọ́n wá.
Bẹ́ẹ̀ni.
Noah bẹ̀rẹ̀ sí ní kan ọkọ̀ ẹgbẹ́ orí ọkùnrin yóò tiẹ̀ wá pé mọ́ nínú bàbá yín kò sẹ́ni tó kan rú ẹ̀. So ìtọ́lọ́run á sọ, ó lè rí bí ẹni pé kò mọ́gbọ́n wá, ṣùgbọ́n á mú ìgbàgbọ́ wá. Ẹni bá dẹ̀ ti lè gbàgbọ́ tó ṣe yẹn, òun ló padà wá jẹ́ ọlọ́gbọ́n. Ọ̀tọ̀ ni ọgbọ́n ayé. Ìwé Jacob jẹ́ àmọ̀ pé ọ̀tọ̀ lọ́gbọ́n ayé, ọ̀tọ̀ ni ọgbọ́n Ọlọ́run. So àwọn tó máa ń mú kí iná ìgbàgbọ́ wá jájò rẹ̀yìn, ẹlòmíì á ní ìdojúkọ, ẹlòmíì ìpilẹ̀ṣẹ̀ ó wọ́, ẹ̀yẹ ìgbàgbọ́ tó gbà ó gbà torí nǹkan àti afẹ́ ayé. Ẹlòmíì dẹ̀ ní ibi tó ti ń bá Ọlọ́run pàdé, iná yẹn ti ń mẹ́hẹ díẹ̀ díẹ̀ tí òun kọ bí tó bá tí ọmọ Ọlọ́run bá ti rí pé ọjọ́ wo ni mo tiẹ̀ ni mo lè sọ pé nǹkan báyìí lọ́lọ́run bá mi sọ gbẹ̀yìn tí ò sí. Ọjọ́ wo ló ka Bíbélì tó ṣí tẹ́lẹ̀ torí bí ìgbà pé ẹ̀mí mímọ́ bí odidi èèyàn ni tó ti wà níbi tó ti ń bá ọ sọ̀rọ̀. Ṣé mọ̀ pé behind every written word there is spoken word? Lẹ́yìn ẹ̀ ẹ̀ tí àyè gbà la kọ sínú Bíbélì. Ìyẹn ò túmọ̀ sí pé kéèyàn wá gbé ẹ̀sìn àjòjì kalẹ̀ o, ẹ̀kọ́ òdì kalẹ̀ o. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ máa tọ́ ẹ sọ́nà. Romans chapter 8 á máa tọ́ ẹ sọ́. Tí ò bá ti lè sọ pé bàbá yìí ni mo gbọ́ ìtọ́ni gbẹ̀yìn, iná yìí ti ń jájò rẹ̀yìn. Tó bá dẹ̀ ti ń ṣe yẹn, ṣẹ̀dẹ̀ rí nǹkan ẹ̀mí ni salvation. Tí náà yẹn bá ti ń jó àjò rẹ̀yìn, Naturally, wàá kàn rí pé n tó gbà tẹ́lẹ̀ o ti ń gbà ń sìn, iná ìyá bẹ̀rẹ̀ sí ń jájò rẹ̀ yìí.
Ẹ ṣé, olùṣọ́ àgùntàn. Inú wa dùn pé a pè yín lónìí, tẹ̀sí jẹ́ wa lórí ètò.
Olúwa ṣeun.
Àwọn tí ẹ̀sìn bá wa tàn mọ́lẹ̀ sí, mo gbàgbọ́ pé àwọn ọmọ Ọlọ́run pé àwọn náà ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan ńbẹ̀. Nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ ṣàlàyé nǹkan kan, ẹ̀yẹn ni ó jẹ́ kí a tó rí tọ́ àkórí mi ìyá lọ́jọ́ mi táwọn èèyàn á tiẹ̀ sọ, torí ẹ jẹ́ á mọ̀ wípé ìrìn àjò ni. Bí a bá ní agbàgbọ́, tá a bá ní àdọ́mọ ìgbàlà tí a di àtúnbí, ìrìn àjò ni tí à ń rìn ní ṣísẹ̀ntẹ̀lé. Kì í ṣe pé bóyá àkórí tí mo mú wa lọ́jọ́ mi tá a máa sọ̀rọ̀ lé lórí òun lọ̀rọ̀ táwọn kan ń gbà bí ẹni gbàgbá ọtí tán ń gbé káàkiri wípé ẹni bá ti nígbàlà lẹ́ẹ̀kan, ó ti borí náà nìyẹn, once saved is forever saved. Ẹ̀yin náà ẹ lè kẹ́kọ̀ọ́ wáyé pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ mi àá máa kò rí ọ̀hún wá tá a wà sọ̀rọ̀ lé lórí dáadáa nísànsàn pé ìrìn àjò ni ó, pé ó ti dé àtúnbí lónìí, ó dọ́mọ ìgbàlà lónìí, tó wá rí pé ẹmu ti dàtúnbí yẹn, Jésù ti gbọ́kàn mi là, ó ti gbà mí là, tó bá wù mí mo lè ṣe ní ìsìn, orí ọ̀fẹ́ ó ti kájú ẹ̀. Nígbà tí Paul sì wí pé àwa wà nínú ẹ̀ṣẹ̀, ká ní kórí ọ̀fẹ́ kó máa pọ̀ sí ní ká má rí. Èèyàn ò lè wà nínú ẹ̀ṣẹ̀ kó wá ní kórí ọ̀fẹ́ ó máa pọ̀ sí, kó lóun ti dọmọ ìgbàlà, kó lóun ti dàtúnbí, Jésù ti kú fún mi náà, inú òmìnira Jésù ni mo wà nísìn, kó sì wá máa yọ ẹ̀ṣẹ̀ dá, kò wá ní pé ó ti dọ́mọ àgbàlà, kò rí bẹ́ẹ̀. A lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ ńlá pa abẹ. Àwọn bàbá tí wọ́n sì ń bá wa tan ìmọ́lẹ̀ sí látẹ̀ẹ̀kan tí ẹ̀ ń lo oore ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín, àwọn náà ni olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Àkòrí tí a sì mú wá náà la pè ní dídi àtúnbí. Títí dìgbà míì náà tí wọ́n tún lórí ọ̀fẹ́ láti máa wá tú wá bá wa tàn mọ́lẹ̀ sáwọn ọ̀rọ̀ Ọlọ́run ní orí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ wọn pé a pè wọ́n lónìí tí wọ́n sì jẹ́ wá. Báyìí, ẹ jẹ́ kí a kọjá lọ sí apá òkè lọ́hùn náà, kí a lọ pàdé Peace Akínọlá pẹ̀lú ìtàn akọni ìgbàgbọ́ ti ọ̀sẹ̀ yìí eléyìí tí ó ní fún wa. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.